Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tó bá wù tẹ́ tí ń wò mí tàbí tẹ́ tí ń gbọ́ mi. Ṣé dáadáa lẹ wà? I'm saying good morning, good afternoon, good evening, wherever you may be watching from. How are you doing today? I am doing great, as you can see, and I am here again as your Yoruba tutor. Orúkọ mi ni arábìnrin Ṣọlábòmí. Ṣé dáadáa lẹ wà? Dáadáa lèmi náà wà bẹ́ẹ̀ ṣe rí. Ní kíláàsì wa tó kọjá lọ lọ́jọ́ lọ́hùn, a sọ̀rọ̀ nípa ìkíni ní èdè Yorùbá, bá ṣe ń kíra wa. Mo sọ nǹkan kan fún yín, mo sọ fún yín pé Yorùbás are big when it comes to greetings. A máa ń kíra wa gan-an ni. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ṣé dáadáa ni, ẹ kú ilé, ẹ káàbọ̀, ẹ kú àìṣe, ẹ kú oorun, ẹ kú eré. Kò sí nǹkan tá lè kíra wa lé lórí. So ní ṣókí, ẹ jẹ́ ká rán ara wa létí nǹkan tá a sọ̀rọ̀ nípa ní kíláàsì tó kọjá. A sọ̀rọ̀ nípa ìkíni Yorùbá, how to greet in the morning, afternoon, and night, and others. We said in the morning you say ẹ káàárọ̀. In the afternoon you say ẹ káàsán. In the evening you say ẹ kúrọ̀lẹ́. At night you say ẹ káalẹ́. When somebody is working, you say ẹ kú iṣẹ́. When somebody is sleeping, you say ẹ kú oorun. When somebody is just coming back, maybe from work or wherever he or she might be coming from, you say ẹ káàbọ̀. And such person responds by saying ẹ kú ilé. Now for thank you, we say ẹ ṣé. Now there's something I want to remind you of, or maybe you don't even know before. We have attitudes when we greet. For instance, in the Yoruba culture, when a girl greets, she kneels down. When a boy greets, he prostrates. It could be fully or it could be halfway. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, táwọn arábìnrin bá fẹ́ kíyàn, àgàgà tó bá jẹ́yàn tó jù wọ́n lọ, wọ́n máa kúnlẹ̀. Táwọn ọmọkùnrin náà bá dẹ̀ fẹ́ kí èèyàn tó jù wọ́n lọ, wọ́n máa dọ̀bálẹ̀. Ìgbà míì wọ́n máa rọra bẹ̀rẹ̀ díẹ̀, àwọn obìnrin máa bẹ̀rẹ̀ díẹ̀, àwọn ọkùnrin dẹ̀ máa tẹ̀, wọ́n máa tẹríba díẹ̀. Ìgbà míì àwọn ọkùnrin máa dọ̀bálẹ̀ gbalaja sílẹ̀lẹ̀ ni o. Ìgbà míì àwọn obìnrin wọ́n máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, orúnkún méjèèjì náà máa fi kúnlẹ̀ láti kí èèyàn tó bá jù wọ́n lọ. Ara àwọn ìwà àti attitude tá fi máa ń kíra wa ní èdè Yorùbá lélẹ̀. A kò kí ń dúró gbọ̀n, ẹ káàárọ̀, ó dàbọ̀. Rárá o. A máa fi àwọn nǹkan táwọn òyìnbó ń pè ní courtesies, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ a máa ń fi sí i tá a bá ń kíra wa. Bẹ́ẹ̀ náà dẹ̀ tún wá ni, tá a bá ń kíra wa, tó bá jẹ́ pé ẹni tá à ń kí ó jù wá lọ, a ní sọ káàárọ̀ o, rárá o. A máa sọ ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà. Tó bá jẹ́ bí ẹgbẹ́ ẹ tó jẹ́ pé iye ọmọ ọdún kan náà lẹ jọ jẹ́ tàbí èèyàn tó ń pè lórúkọ, wàá sọ káàárọ̀ ọ̀rẹ́ mi, káàárọ̀ Tóbilọ́ba, ṣé dáadáa ló wà? Ṣùgbọ́n tó bá jẹ́ àgbàlagbà tàbí tó bá jẹ́ èrò púpọ̀ níbi táwọn èèyàn ti pọ̀, ẹ máa sọ ẹ káàárọ̀, ẹ káàsán. Lédè òyìnbó, good morning ni good morning jẹ́, àfi tá a bá fi mà àbí sà sí. Good afternoon ni good afternoon jẹ́. Ṣùgbọ́n lédè Yorùbá kò rí bẹ́ẹ̀ o, kò ń ṣe nǹkan kan náà o. Ẹ káàárọ̀ tàbí káàárọ̀. Ẹ káàárọ̀ fún èèyàn tó jù wá lọ tàbí tá a bá ń bá àwọn èrò púpọ̀ sọ̀rọ̀. Káàárọ̀ fún èèyàn tó jẹ́ ẹgbẹ́ wa. Lénìí, mo tún wá fẹ́ ká sọ̀rọ̀ síwájú sí i lórí àwọn bí a ti ń kí àwọn èèyàn. Àwọn míì bóyá bí irú iṣẹ́ Tí wọ́n ń ṣe ló máa sọ irú ìkíni tá a máa fi kí wọn. Fún àpẹẹrẹ, èèyàn tó bá jẹ́ àgbẹ̀, tá bá rí wọn bóyá wọ́n lọ sóko àbí wọ́n ń ṣiṣẹ́ lóko, a máa ní, "À, àroko bọ́dún dé o." Bá ṣe máa kí wọn nìyẹn. Àroko bọ́dún dé là ń kí àwọn àgbẹ̀. We greet farmers by saying àroko bọ́dún dé, and that means that they will be successful in their farming. They will get large harvest and they will be successful altogether. Tá bá rí herbalist, bóyá babaláwo or a diviner, we don't just greet them normally. We say, "Àbọrúbọyè o, àbọrúbọyè o," and the diviner will respond. Babaláwo yẹn máa dáhùn, ó máa sọ pé, "Àbọyèbọ ṣíṣẹ o, àbọyèbọ ṣíṣẹ o." Tá bá rí apẹja, a máa sọ pé, "À, ọkọ̀ á rèfó o, ọkọ̀ á rèfó." Tá bá rí onídìrí, hairdresser, people that make hair, àwọn èèyàn tó máa ń ṣerun, tá bá rí àwọn yẹn tó bá ń ṣiṣẹ́, a lè ní, "À, ẹ kú ẹwà o." That means well done, but it's more specific for them. Ẹ kú ẹwà o, and they will tell you, "Ẹ ṣé o, thank you." Tá bá rí trader, àwọn tó ń ta ọjà kéékèèké kéékèèké, a máa kí wọn, a máa ní, "Ṣájé ń wọgbá o." That means that you are asking them that how is your business doing? Are you thriving in your business? Ṣájé ń wọgbá o. Nǹkan míì, tá bá tún rí èèyàn tó ṣẹ̀ṣẹ̀ bímọ, a máa sọ pé, "Ẹ kú ewu ọmọ o," tàbí ká sọ pé, "Ẹ kú ọwọ́ lómi o." Ẹ kú ewu ọmọ, ẹ kú ọwọ́ lómi. That means that you are greeting them like congratulations on the arrival of your baby. Ẹ jẹ́ kí n fún yín nìkan sí. Tá a bá fẹ́ kí ọba, ó yẹ ká mọ̀ yẹn. Tẹ bá fẹ́ kí ọba, báwo la ṣe máa kí ọba? Mo ti sọ rí nínú kíláàsì yìí. Tá a bá fẹ́ kí ọba, a máa sọ kábíyèsí o. Bó ṣe máa ń kí ọba nìyẹn. Tẹ bá tiẹ̀ tún wá fẹ́ jẹ́ kí orí ọba yẹn wú, ẹ máa ní kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. All these greetings for a king simply means that you are greeting the king respectfully and you are also praying that his reign will be long. These are some of the greetings that we have in the Yoruba language. Àwọn kéékèèké míì tó tún wà bíi pẹ̀lẹ́, sorry. Maybe somebody gets injured or something bad happens to somebody. You just say pẹ̀lẹ́ or ẹ pẹ̀lẹ́, that is sorry. You can also say ẹ kú ọjọ́ mẹ́ta. If you are meeting somebody that you've not seen for a while, you say ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú ọjọ́ mẹ́ta. If you want to say I have missed you, you can say àárò rẹ sọ mí. Àárò rẹ sọ mí. Àwọn ìkíni ní èdè Yorùbá ó pọ̀, jaburata ó pọ̀. Ṣé wàá rí nǹkan tá a máa ṣe ni pé kíláàsì tó ń bọ̀, a tún máa ṣe ìkíni sí torí ó pọ̀. Ìkíni tá a fẹ́ ṣe, a tí ẹ lè parí ẹ̀, ṣùgbọ́n a sì máa tún ṣe kíláàsì kan sí lórí ìkíni. Ẹ ṣé tẹ wá darapọ̀ mọ́ mi lénìí yìí. Mo dẹ̀ gbàgbọ́ pé ẹ ti mú nǹkan kan àbí nǹkan méjì tẹ lè lọ mú lò nílé. I believe you have learned one or two things out of the things that I have discussed with you today. I don't want you to forget. Ẹ má gbàgbé. Bẹ́ ṣe ń wo kíláàsì yìí, mo fẹ́ kẹ́ ẹ like, ẹ comment, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ share. Ẹ ṣé gan-an ni. Títí tá ó tún fi ríra lọ́jọ́ mìíràn. Ó dìgbà.